Ọ̀tọ̀ lógún ìyá Kíra àti bàbá Kíra nínú Adára Níta Má Dára Nílé, rèmí rèmí mí rèmí rèmí mí. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, Ọlọ́run má jẹ́ arógun. Adára Níta Má Dára Nílé ni mo mú wá fún yín. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ mọ bá ṣe máa ń ṣe ń bí. Ó ní apá kejì, Adára Níta ní apá kejì. Tí ẹ bá fẹ́ rí Adára Níta wò ní kíákíá lóní kọ́mọ́kóbó, ẹ̀yin ṣáà ti kọ apá kejì sí abala ìrántí yẹn, comment section. Èmi máa ṣe kíni, èmi máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún, ìyẹn lórí Àpáta Plus TV. Níbẹ̀ lẹ ti máa rí wò ní kíkún. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ jẹ́ á jọ gbé Adára Níta, ẹ jẹ́ á jọ gbé yẹ̀wò. Kí lẹ̀yin rí sí, kí lẹ̀yin rò? Nǹkan tí mo lérò ni wípé, mò ń rò ní o pé bóyá ìyá Kíra ó ti ṣe bàbá Kíra, wèrè ní captain. Ẹ̀yin tèmi, ẹ̀yin ẹ jẹ́ kí n sáré dárúkọ àwọn tó kópa nínú eré àgbéléwò yìí. Nínú wọn ni Mímísọ́lá Daniels, Tolúlọpẹ́ Ọlọ́kọ̀, Ṣeun Ọmọlájà, Captain Eniola. Captain Eniola òun ló ṣe ọkọ o. Ah, the man get ṣoko for head o. Ó dára sí àwọn ará àta, àmọ́ kò dá sí ìyàwó àtàwọn ọmọ. Kí ló lè fà á? Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wo eré àgbéléwò yìí, mo ń wò wípé bóyá ó láhùn ni àbí àmọ́ kò láhùn. Nígbà tí a padà rí wípé ó fún ará àta ní owó, kò dẹ̀ kí ń fún ìyàwó àti ọmọ. Nǹkan tèmi lérò ni wípé, mo kàn ń rò ní bóyá ìyàwó ẹ̀ ti ṣẹ̀. Ẹ mọ̀ wípé bàbá Princess, nígbà tí wọ́n jọ jókòó tí wọ́n ń sọ̀rọ̀, ó sọ wípé obìnrin ò ṣeé ṣe nǹkan fún torí wípé kí wọ́n máa máa gapá sí ọkọ nulẹ̀, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀. Bàbá Princess náà dẹ̀ sọ fún wípé kò rí bẹ́ẹ̀, tí ọkùnrin bá wà òkè, àtàrà ìyàwó ẹ̀ lẹ ti máa rí ní àtìta. Àmọ́ bàbá Kíra ní rárá, òun ò ṣe tòun bẹ́ẹ̀ o, wípé tí òun bá ti jẹ́ kí gbogbo nǹkan rọ ìyàwó òun lọ́rùn, ẹnu òun ò ní ká ìyàwó òun mọ́. Mo dẹ̀ wá fẹ́ràn ìyàwó nígbà tí àwọn ọmọ yẹn ń béèrè nǹkan tí wàá padà sọ̀rọ̀. Ó ní òun lòun ṣi bàbá burúkú yàn fún òun náà mọ̀ pé òun lòun ṣe mistake, òun lòun jẹ̀bi. Ó lè ti máa rí red flag yìí kó tó di wípé wọ́n fẹ́ra, àmọ́ kó má kàkún. Ní ìsìn ó wá di wípé kó má ṣiṣẹ́, kó má ṣiṣẹ́ yìí gangan, ó mọ̀ọ́mọ̀ ṣe é fún ni. Ìyẹn bàbá Kíra mọ̀ọ́mọ̀ ṣe fún ìyá Kíra ni pé kó má ṣiṣẹ́. Torí èmi ń kọ́kọ́ wò pé ìyá Kíra ọ̀lẹ ni, pé tó bá yẹ pé òun náà ń ṣiṣẹ́ ni, àwọn nǹkan yìí kò yẹ kó jẹ́ big deal, á máa rà fúnra rẹ̀. Àmọ́ ìgbà táwa padà gbọ́ lẹ́nu ọkọ fúnra rẹ̀, tọkọ sọ wípé òun mọ̀ọ́mọ̀ má jẹ́ kí ó ṣiṣẹ́ nítorí wípé tó bá ti ń lówó lọ́wọ́, kò ní máa gbọ́ràn sí òun lẹ́nu. Ibi tí ọkọ dẹ̀ ń bá lọ yìí, ibi tí bàbá Kíra ń bá lọ yìí, ìyá Kíra sì máa padà gbójú wẹ̀yìn, ó sì máa padà sọ wípé òun ò ṣe mọ́ torí wípé obìnrin gidi ni ó. Torí mọ́mì ẹ̀, ìyẹn bàbá Kíra, ìyá bàbá Kíra náà wá tí wọ́n sọ fún wípé ìwà tó ń wù yìí kò dáa, wípé torí pé ọmọ yìí jẹ́ ọmọ àtijọ́, ìyẹn ìyá Kíra, ìyàwó gidi ni Ọlọ́run, ìyàwó gidi ni. Irú ìyàwó bẹ́ẹ̀ yẹn ó ti wọ́n ta nísìn. So tó wá ń forí tì í, ìjọ́ kan báyìí ló máa yí ojú padà tó máa ní pé òun ò lè gbà mọ́. Ká wá dúpẹ́ fún ọ̀rẹ́ ìyẹn Mímísọ́lá Daniel. Irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn náà ṣọ̀wọ́n, àwọn ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n, torí pé kò advice ẹ̀ lọ́nà tí ò dáa. Àmọ́ instead of that, ó tún ṣe kíni, ó ń support ẹ̀, ó ń help ẹ̀, ó ń bá a ronú ọ̀nà tó fi máa ṣe business. Ṣé wá rí tìyá Princess? Àwọn lè bú òkú, kò sí nǹkan táwọn ò lè sọ. Ká máa wo nǹkan tí ó máa gbẹ̀yìn ìyá Princess náà nínú Adára Níta ní apá kejì, nínú apá kejì. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, nǹkan tí mo lérò nìyẹn wípé ó dàbí pé bàbá Kíra ń punish ìyá Kíra ni. Ó dàbí ẹni pé ìyá Kíra ti ṣe bàbá Kíra, òun ló ṣe wá wò pé kóun punish ẹ̀, kọkùnrin kó jẹ́ òun ló ń ra gbogbo nǹkan, òun ṣáà máa, ah, èmi ò rí irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn rí. Àmọ́ lábala ìrántí nínú eré àgbéléwò yìí, èèyàn kan sọ wípé òun gbọ́njú bá bàbá òun bẹ́ẹ̀, bó ṣe máa ń ṣe fún ìyá òun nìyẹn. So definitely àwọn nǹkan báyìí ó ń ṣẹlẹ̀ nínú ilé ayé, kò ń ṣe wípé wọ́n kàn fi ṣe eré àgbéléwò nìkan. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, kí lẹ̀yin rò sí eré Adára Níta yìí? Ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrántí yẹn, comment section. A ní rí jù báyìí lọ lónìí, ẹ̀yin tèmi. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, èmi á máa sọ pé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ̀yin tèmi, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ó dàbọ̀.